ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين قال لهم الناس إن الناس قد جمعوا لكم فاخشوهم فزادهم إيمانا وقالوا حسبنا الله ونعم الوكيل. فانقلبوا بنعمة من الله وفضل لم يمسسهم سوء واتبعوا رضوان الله والله ذو فضل عظيم. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وصلى الله على سيدنا محمد وعلى آله وصحبه أجمعين. السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tó dá wa padà sójú agbọ́nrin Sunna TV lónìí láti wá bá wa sọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bá a ṣe máa ń wá tọ́lọ́run máa ń gbà wá láyè rẹ̀. Ọba náà ni a dúpẹ́ fún. A kí gbogbo jàmá mùsùlùmí lọ́kùnrin lóbìnrin tẹ́ ẹ máa ń sábà tẹ́tí sí ọ̀rọ̀ wa ní gbogbo ìgbà. Ọba tó lẹ̀san rẹ̀ yóò bá wa san yín lẹ̀san rẹ̀.
آمين.
Àwa tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad ẹni tọ́lọ́run bá ránṣẹ́ tó sì jíṣẹ́ náà gẹ́gẹ́ bó ṣe yẹ.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́mù bá ànábì àtàwọn aráalé rẹ̀ àti gbogbo àwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n ń sa ìgbìyànjú tí ìgbìyànjú wọn kù tí Islam fi di tó kárí gbogbo ayé lónìí.
صلى الله عليه وسلم.
Lẹ́ṣà àgbéláre láti rí àwọn àfáà wa tí a gba ìmọ̀ lọ́dọ̀ wọn, àwọn tí wọ́n kọ́ alẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n sọ adéyàn, àwọn tán jẹ́ ká kó ònú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Àkí wọn púpọ̀, kọ́lọ́mù bá san lẹ́san rẹ̀.
آمين.
Agboolé wa ní Markaz ńlá lọ́hùn, bàbá wa tọ́lọ́run bá fi ṣẹ̀dá agboolé náà, Ọlọ́run mọ́ṣà bá ṣàforíjì fún bàbá.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ wọn, bá wa gẹ̀ wọ́n.
آمين.
Bàbá Alhaji Shitu Sani àti gbogbo àwọn afá jàǹkàjàǹkà tí wọ́n jọ ṣiṣẹ́ náà tí wọ́n ti lọ sálì kíyámà, Ọlọ́run bá yọ́nú sábọ̀ wọn.
Àmín.
Ọlọ́run jẹ́ kan ṣọ Ọlọ́run.
آمين.
Ṣàdúrà fún gbogbo àwọn bàbá tọ́lọ́run bá fi síbẹ̀ lónìí, Dr. Abdulhamid, Dr. Abdulrahim, kárí gbogbo àwọn àfáà ní Markaz náà yányán àti gbogbo ibi táwọn Markaz ń bẹ lágbàáyé, àwọn tí ń bẹ ń Kútọ́nù bí, àwọn tí ń bẹ lájàṣẹ́ àti gbogbo agbègbè rẹ̀. Ọlọ́run má ṣàjárí wọn bàbá pẹ́.
آمين.
Àṣàdúrà fún gbogbo àwọn àgbààgbà imam, àwọn tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run ọba dání lásìkò tá a wà yìí, Ọlọ́run jẹ́ á rí wọn pẹ́, Ọlọ́run jẹ́ á rí wọn jìnnà.
Àmín. آمين.
Àṣàdúrà fún bàbá wa president inú Islamic tòní, Ọlọ́run jẹ́ kí iṣẹ́ náà máa yìn wọ́n.
آمين.
Àṣàdúrà fún sẹ́kítìrì àgbà bàbá wa Alhaji Abdul Jalil Yusuf, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
آمين.
Láláì gbàgbé bàbá wa imam àgbà àwọn markazi nílùú Kútọ́nù bí, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́. Bàbá wa Imam Ibrahim Usman, Ọlọ́run jẹ́ á rí bàbá jìnnà.
Àmín. آمين.
Àṣàdúrà fún bàbá imam àgbà nílùú Àjàṣẹ́, bàbá Huzaifa Hamza, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
آمين.
Bàbá Sanusi Landu, gbogbo àwọn àgbààgbà yín náà la ṣàdúrà fún bàbá Kéwúyẹmí, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
آمين.
Àwa ṣàdúrà fún bàbá wa àgbà nílùú Kétu, bàbá tó jẹ́ ká mọ èyí tí ń jálù Kùránì tó fi tafsir sí wa lẹ́nu, bàbá wa Imam Zulkiful Jibril, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
آمين. آمين.
Àwa ṣàdúrà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ mọ́ ń sábà gbọ́rọ̀ wa ní gbogbo ìgbà, Ọlọ́run jẹ́ á rí yín pẹ́, Ọlọ́run jẹ́ á rí yín jìnnà. Àwa dé ságbolé tá a wà yìí, bàbá wa Alhaji Abdulrazak Saifuddin Zakaria Àríkọ́ṣe Super, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́.
Àmín.
Bàbá PDG, Ọlọ́run má bọ́lá wọn jẹ́.
آمين.
Jẹ́ kọ́lá wọn máa pọ̀ sí, jẹ́ kí wọ́n máa ga sí lálàáfíà, kan máa ga sí nípò.
آمين.
Ṣàdúrà fún Alhaji Musa tí wọ́n ń jẹ́ olùgbàkejì wọn tí wọ́n ràn wọ́n lọ́wọ́ ní gbogbo ìgbà, Ọlọ́run jẹ́ á rí bàbá pẹ́, Ọlọ́run jẹ́ á rí wọn jìnnà.
Àmín.
Lálẹ́ ìgbàgbé gbogbo àwọn ọmọ bàbá wọn, Alhaji Yakub, Alhaji Abdulmujib, Alhaji Ibrahim, Alhaji Abdul Fatah, ìyá wa Ajá Ìdíyà, kárí gbogbo wọn yányán láláì dẹ́nìkan sínú gbogbo wọn. Àwọn Ọlọ́run bá gbogbo yìí fún, àwọn Ọlọ́run bá gbọ́lá yìí fún, Ọlọ́run kò ní yọ lálágbólé yìí o. La ilaha illallah. Àwa ṣàdúrà fún ọmọ ìyá wa tí wọ́n ń bẹ nílé iṣẹ́ Sunna TV ń bí, ẹ̀mí gígùn, àlàáfíà ara, Ọlọ́run bá jogún ẹ̀ fún yín.
Àmín.
Àlùbáríkà tó pọ̀, Ọlọ́run mọ́ mọ́ṣà bá yọ̀ǹda ẹ̀ fún yín.
Àmín.
Ìyá wa tí máa ń tọ́jú wa ní gbogbo wa, Ọlọ́run má fi nǹkan ṣe, àná má fi nǹkan ṣe àwọn ọmọ rẹ̀. La ilaha illallah. Àwọn náà wá ṣàdúrà fúnra wa pé Ọlọ́run má sọ má ṣe lè lásọmọ fún wa.
Àmín.
Jágùn lẹ́mìí já lálàáfíà lò.
Àmín.
La ilaha illallah Quran azim. Jama, ọ̀rọ̀ tá a fẹ́ yanjú lónìí, òun náà ni ìṣedéédé Ọlọ́run ọba lórí ilẹ̀, ọba tí ò jẹ́ kí nǹkan ju nǹkan kan lọ, ọba tó pínpín fún gbogbo nǹkan lọ́nà ọ̀tọ̀ọ̀tọ̀, lọ́nà tó dáa, lọ́nà tó dùn. La fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé alhamdulillahi rabbil alamin.
الذي جعل الشريعة الإسلامية هي المنهج الرباني الذي ارتضاه الله سبحانه وتعالى.
Ọpẹ́ ní fọ́lọ́run, ọba tó ṣe òfin Ìsìláàmù ní òfin tó mọ́, tó ṣe òfin Ìsìláàmù ní òfin Ọlọ́run látọ̀dọ̀ rẹ̀. Òfin Ìsìláàmù òfin Ọlọ́run ọba ní, tí ò dàbí gbogbo àwọn òfin àgbélẹ̀rọ tayé, òfin tá ń gbélẹ̀rọ tí ò bá na wọn tí wọ́n gbélẹ̀ kó bá mú, dépò tí ó bóni mu, dépò tí ó bọ́lá mu. Òfin Ìsìláàmù náà ni òfin tó ṣe wípé ó bá na mu, ó bóni mu, ó bọ̀dá mu, torí pé òfin Ọlọ́run ọba ní, Ọlọ́run fúnra rẹ̀ ló gbé kalẹ̀.
ليطبق في الأرض والذي لا يرضى عنه بديلا.
Ọlọ́run wá gbófin yìí kalẹ̀ kó lè jẹ́ ní tá a máa lò lórílẹ̀ ayé, tó ṣe wípé bàbá lọ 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 lọ, gbogbo ohun tó gbé kalẹ̀ náà lòfin tá a gbọ́dọ̀ máa tẹ̀lé, tó ṣe pé bàbá tẹ̀ ló gbé mi wá kò lè dàbí òun láéláé. Gbogbo ohun tá ń fẹ́ gbé wá fi máa fi rọ́pò òfin Ọlọ́run ọba ni wọ́n ń tanra wọn ni. Òfin Ọlọ́run náà lòfin tó bálẹ̀ mu lánàá, tó bálẹ̀ mu lónìí, tó sì bálẹ̀ ọ̀la mu, tó ṣe pé kò sábò sí ń bẹ̀ rárá.
وهذا المنهج رباني جاء شاملا ومتكاملا.
Òfin Ọlọ́run ọba yìí ó wá ṣáàmìlán, ó wá ní pípé, ó wá tó rọ kíríkà gbogbo nǹkan yányá. Kò sí nǹkan kan láyé lónìí tó fi ò mẹ́nubà, kò sí nǹkan kan láyé lónìí tí Ìsìlámù ò mẹ́nubà. Gbogbo nǹkan ní Ìsìlámù mẹ́nubà, tó sì ṣètò rẹ̀, tó sì pé yányá, tá a máa gbádùn rẹ̀, tí ò sábùjẹ kò níbẹ̀ rárá.
فاستوعب كافة مناخ الحياة وبكل تفاصيلها ودقائقها.
Òfin iwájú òfin kan tó kárí ayé, tó kárí gbogbo nǹkan, níbi tá a fẹ́ máa yọ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀, àbí gbogbo nǹkan tó fẹ́ máa bá ìgbà kọ̀ọ̀kan mu, nígbà kọ̀ọ̀kan mu àtàkùkọ̀ kọ̀ọ̀kan mu, òfin yìí náà lòfin tó kárí gbogbo nǹkan tí kò yọ nǹkan kan lẹ̀ láláì kárí ẹ̀.
فلم يترك شاردا شاردة ولا واردة فيها.
Kò sí kankan tó fi ń yọlẹ̀ nílé lóko, ní èyí tó fúyẹ́ ní èyí tó hàn ní, kò sí kankan tó fi ń yọlẹ̀ tí ò kárí gbogbo ẹ̀ yányán.
يخص غايات الناس وينظم حركتهم فيها.
Ní gbogbo ìgbésẹ̀ tọ́mọ èèyàn máa gbé lálọ́ wọn, lábọ̀ wọn, ní sísùn wọn, ní jíjí wọn, gbogbo ẹ̀ náà lòfin yìí mẹ́nubà yányán, tó fètò sí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, tó fètò sí ìgbésẹ̀ kọ̀ọ̀kan, tó jẹ́ pé gbogbo ẹ̀ ó ń lọ lójú àlà, ó sì ń lọ gẹ́gẹ́ bó ṣe fẹ́.
وبينها إجمالا أو تفصيلا حسب ما تقتضي الحكمة.
Òfin yìí wá wá débi pé gbogbo àlàyé nípa rẹ̀ lódìdí ni, lẹ́yọ ẹyọ ni, lẹ́sẹ̀ẹsà ni, gbogbo ẹ̀ lòfin yìí mẹ́nubà lódùn wọn bí ó ṣe máa ní bùkátà sí, lódùn wọn bá ṣe máa gbòǹgbẹ rẹ̀, gbogbo ẹ̀ lòfin yìí mẹ́nubà tí ò yọ nǹkan kan lẹ̀ rárá.
ومن هذه الأحكام الشرعية التي راعت فيها الشريعة مصلحة الفرد ومصلحة المجتمع.
Òfin yìí náà lòfin tó ṣe wípé ó wo báwo lèèyàn kan yóò máa ṣe gbélé ayé dáadáa, ó wo báwo làwùjọ yóò ṣe máa wà dáadáa, tí kò yọ ẹnìkan lẹ̀ láláì fún lẹ́tọ̀ọ́ rẹ̀, tónúkálukú ó máa ríra rẹ̀ dáadáa lábẹ́ òfin náà, nínú òfin náà, tí ò ní sí pé mi ò rí tèmi mú ń bẹ̀, àwùjọ ò ní sọ pé àrí tiwa mú ń bẹ̀, èèyàn kan ò ní sọ pé òun ò rí tòun mú ń bẹ̀, gbogbo wa náà la rí mú díẹ̀ díẹ̀ díẹ̀, táyé náà fi ń jáyé, táyé náà fi ń rọgbọ, tó fi ń dùn.
حتى لا يتعدى أحد على أخيه ذكرا كان أو أنثى.
Òfin wa lọ débi pé kò gba ẹnìkan láyè kó kọjá àlà lérí ọmọ àyà rẹ̀, kó wá ṣe ní tí ò ní tó ọmọ àyà rẹ̀ lọ́rùn, tí ò ní rí báwí. Bó bá kọjá àlà, òfin yìí ti sọ ohun tó yẹ, Bó bá ṣe dáadáa, òfin yìí ti sọ ohun tó tọ́ sí ẹ. Kò fi nǹkan kan lẹ̀ nínú nǹkan tó yẹ ọmọkùnrin, tó yẹ ọmọbìnrin, láláì mẹ́nubà, láláì fi wálé náà níbẹ̀.
وبين لكل من يتعدى حق غيره يعرض نفسه للعقاب.
Òfin yìí wá ń sọ fún wa wípé gbogbo ẹni tó bá tẹ ọmọ ìyá rẹ̀ mọ́lẹ̀, gbogbo ẹni tó bá gún ọmọ ìyá rẹ̀ mọ́lẹ̀, tó ṣàbòsí rẹ̀, tó lò ń lòkulò, tó jẹ níyà, òfin yìí ti sọ ohun tó tọ́ sí níyà tí ó jẹ. Kóńtọ̀ òun pàápàá ti mọ̀ wípé fúnra tòun lòun ti lọ fọ́ fàparun ìyá báyìí, ìyá gbọ́dọ̀ jẹun lókùngbà tóun ti kọ́ bọ̀yà.
لذا ينبغي على الرجل الوفاء بحقوق الزوجة.
Ohun tá a fẹ́ mẹ́nubà nínú wáàsí wa tèní, òun náà ni ìjìyàwó ní ń bẹ fọkùnrin tí bá ń ṣe àbòsí ìyàwó rẹ̀. Ìjìyàwó ní ń bẹ fọkùnrin tí bá ń fojú pọ́n ìyàwó rẹ̀ àbáwọn ìyàwó rẹ̀ níhìn ayé àti lálìkíyàmà, nítorí pé nǹkan kan ò ní lọ láláì ní báwí rẹ̀. Bí Ìsìlámù ṣe sọ fóbìnrin pé kó jóbìnrin dáadáa lọ́dẹ̀dẹ̀ ọkọ, wípé kó máa hùwà rẹ̀ kọ́kọ́ rẹ̀ lè gbádùn rẹ̀. Bóbìnrin bá wá ń hùwà dáadáa, tí ń gbégbèsè dáadáa, tọkùnrin bá fẹ́ ya tọ́ọ̀gì máa lọ́wọ́, tọkùnrin bá fẹ́ dìdàkudà máa lọ́wọ́, tó bá fẹ́ máa ṣàbòsí ẹ̀, tó bá fẹ́ máa yàn án jẹ, tó bá fẹ́ máa gbàǹgbàkúgbà, ìjìyàwó ni Ọlọ́run ọba tọ́jú fún ọkùnrin bẹ́ẹ̀? Bọ́lọ́run bá ṣe bọ́kùnrin wí, bẹ́ẹ̀ ló bóbìnrin wí. Bófin Ìsìlámù ṣe wá fóbìnrin, bẹ́ẹ̀ náà ló wá fọ́kùnrin. Ọkùnrin tí bá wá ń jẹ ìyàwó rẹ̀ níyà, kí ni ìjìyà tí ń bẹ fún ọkùnrin bẹ́ẹ̀ àbáwọn ìyàwó rẹ̀ tó kó sílé, tó ṣe pé òun náà ló fọwọ́ ara rẹ̀ fẹ́ wọn wálé, tó tún wá ń sọ wọ́n di ẹran àyà, tó tún wá ń sọ wọ́n di ẹran ìnàkúnà, kí ni ìjìyà tó náà bá tọ́jú kalẹ̀ fúnrú àwọn ọkùnrin bẹ́ẹ̀?
ولذلك ينبغي للرجل الالتزام بحقوق زوجته.
Èyàn ló fà á, gbogbo ọkùnrin tó bá láya nílé, ó di dandan ká máa rìn lérí bá ṣe máa fún wọn lẹ́tọ̀ọ́ wọn. Ó di dandan bá ṣe máa ṣe déédéé pẹ̀lú wọn. Ó di dandan ká máa rìn lérí níta bájọ bára wa sọ ká tó gbéra wálé. Ọ̀rọ̀ kan la bára wa sọ nínú dùn la fi tẹ̀léra wa wálé. Ó di dandan fọkùnrin kó máa tẹ̀lé, kó sì máa rìn lórí àjọsọ pẹ̀lú ìyàwó rẹ̀, kíyà má bàa tọ́ sí lọ́dọ̀ Ọlọ́run.
وتجنب الظلم لأهله خشية وقوع العذاب.
Kó máa wá gbéra rẹ̀ jìnnà sí gbogbo ohun tí ó fa ìyà fún lọ́dọ̀ Ọlọ́run, nítorí pé ọmọ ọlọ́mọ tó gbé sílé, ó gbé sílé lérí àdéhùn tọlọ́hun, ó gbé sílé lérí àṣẹ tọlọ́hun. Àṣẹ Ọlọ́run ọba ló wò lára rẹ̀ fi tẹ̀lé ẹ wálé. Ó fẹ́ gbádùn lẹ fi jọ sọ lẹ́jọ sọ kó tó wálé, àmọ́ wá délé tán, wá rí pé tọ́ ìgbádùn ò tọ́ sí mọ́, ìyà ló kàn, wàhálà ló kàn, ìdààmú ló kàn. Má ṣe bẹ́ẹ̀, bó bá ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ọba tó níyà kò ní fi ọ̀nà rẹ̀ láì jẹ́ níyàwó.
فذلك الوعيد حاصل لكل من عصى الله تعالى ومات مصرا على كبائره ولم يتب منها.
Ọlọ́run ọba tó láyé ó ti fòfin lẹ̀, gẹ́gẹ́ bá a ṣe sọ fún wa lẹ́ẹ̀kan pé ṣẹ̀ríà Islam, òfin Islam èrí gbogbo nǹkan ló gbà. Ọlọ́run bá ti sọ fún wa pé gbogbo ẹni tí bá ń ṣe lọ́hun, tí ń rìn lérí ọ̀nà àbòsí, tí ń rìn lérí ọ̀nà jàǹbá, tí ń ṣàìdá, tí ń ṣe ń tọ́lọ̀ ọba ọ̀fẹ́, tí ò túbá kó tó jáde láyé, tí ò yọwọ́ nínú ẹ̀ṣẹ̀ nì, tí ò yọwọ́ nínú jàǹbá nì, tí ò yọwọ́ nínú àbòsí nì, Ọlọ́run ní kò sọ́nà kó má jìyà o, yóò jẹ ìyà láyé, yóò padà jẹ ìyà lálùkìyámà.
ومن تلك العقوبات في دنيا ما يلي.
Nínú àwọn ìyà tọ́lọ́run bá tọ́jú kalẹ̀ fún gbogbo ẹni tí bá ń ṣe jàǹbá láyé, tí ń ṣàbòsí láyé, tí ń ṣe ń tọ́lọ́run bá ọ̀fẹ́, Ọlọ́run bá ròyìn mélòó kan fún wa ní Alukurani wípé kò sọ́nà pé kẹ́hìn tí bá ń ṣàbòsí, bá ń ṣe jàǹbá, kó má jìyà ìwà tí ń hù.
الله سبحانه وتعالى يمهل ولا يهمل.
Ọlọ́run ọba tá a rí nì, Ọlọ́run ọba máa lọ́mọ èèyàn lára, yòmòhílù, a máa lọ́mọ èèyàn lára pé bóyá ohun tí ń ṣe yẹn ó lè jáwọ́ níbẹ̀, ó lè túbá, ó lè padà sẹ́yìn. Ìyẹn ló fà kì í ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tá a bá ṣe lọ́hùn lọ́lọ́run bá ń jẹni níyà. Ọlọ́run bá máa wò ó pé tọ̀, bóyá ó lè fẹ́ tọrọ àforíjì, bóyá ó lè fẹ́ padà sẹ́yìn. Ọlọ́run bá máa wo ọmọ èèyàn lérí ẹ̀ bẹ́ẹ̀. Òun ní jẹ́ yòmòhílù, a máa lọ́mọ èèyàn lára, wàlá yòmòhílù. Bẹ́ẹ̀ náà ni kò ní gbàgbé, kò sì ní fi ráre wípé èèyàn ṣe lọ́hùn tán, ó wá ṣe é ṣe é ṣe é ṣe é ṣe, Ọlọ́run wa ní ó dá, ó ti jẹ́ gbé, èèyàn ò ní jẹ́ gbé o. Ọlọ́run lè máa wò èèyàn pé tó ó ti fẹ́ túbá, oṣù àwẹ̀ lóde, bí àwọn bá sọ fọ́lọ́run pé mi ò gbẹ̀ṣẹ̀ mọ́, mi ò hùwà tí ò dá mọ́, Ọlọ́run lè nùnù tó pé rọ̀mùdọ́nù kan sí rọ̀mùdọ́nù kan, Ọlọ́run á máa pẹ̀ṣẹ̀ rẹ́. Wákàtí kan sí wákàtí kan, Ọlọ́run á máa pẹ̀ṣẹ̀ rẹ́. Jímà kan sí jímà kan, Ọlọ́run á máa pẹ̀ṣẹ̀ rẹ́. Àmọ́ èèyàn wá ń bá bọ̀ bẹ́ẹ̀, Ìwọ̀n ń ba bọ̀ bẹ́ẹ̀, kò túbá, kò padà sẹ́yìn títí ó bá lọ jáde láyé. Ọlọ́run ní mo lè lọ lára títí, ṣùgbọ́n mi ò padà jẹ́ níyà, mi ò ní da ẹ̀ṣẹ̀ yẹn nù, máa padà fi bí lórí tó bá ti yá.
Qala ta'ala.
Ọlọ́run fi ń sọ báyìí fún wa ní Al-Qur'ani.
Wala tahsabanna Allahu ghafilan amma ya'malu az-zalimun innama yuakhiruhum liyawmin tashkhasu fihi al-absar.
Ọlọ́run ẹ má fojú di mí, ẹ sì má jẹ́ ó wà lọ́kàn yín jọ̀kan la tahsabanna Allaha ghafilan amma ya'malu zalimun. Ọlọ́run gbogbo ìwà táwọn alábòsí ń hù, àwọn ajẹniníyà ayé, àwọn alábòsí ayé, àwọn oníjàmbá ayé, àwọn apanilẹ́kùn ayé, àwọn aninilára ayé, Ọlọ́run lẹ́ẹ̀ má lérò pé ó sọnù. Ìwà tẹ́ ẹ kú, ẹ má lérò pé ó sọnù. Iṣẹ́ tẹ́ ẹ ṣe, ẹ má lérò pé mo gbàgbé. Ẹ má lérò pé mi Ọlọ́run ọba mi ò níbi tí mo kọ́ sí.
Wala tahsabanna Allahu ghafilan amma ya'malu az-zalimun.
Ọlọ́run ni a máa wà lọ́kàn ẹlòmíì pé gbogbo tá à ń ṣe Ọlọ́run ti parẹ́, Ọlọ́run ò ní bí wá, àwa ti kọjá ní tọ́lọ́run bá bí lọ́rọ̀. Ta ni ọ́? Ta ni ọ́? Bó bá wà ìmọ̀ eré rẹ̀ nu Kùránì, ó ti pọ̀ jù láwọn tó ṣe tọ́lọ́run bá bí, láwọn tó ṣe tí ò mú jẹ. Má lérò láyé pé láta sábànà láhàgà fìlà amáyá má lùzọ́ ẹ má jẹ́ ó máa wà lọ́kàn yín pé gbogbo ìwà jàǹbá táwọn alábòsí ń hù ó ti gbé náà nìyẹn, ó ti rá náà nìyẹn, kò rá.
Innama yuakhiruhum liyawmin tashkhasu fihi al-absar.
Ọlọ́run la tọ́jú ẹ̀ kalẹ̀, tá a bá bí lẹ́sẹ̀kẹsẹ̀ tí bá ń tẹ bá ń lérò pé ó ti sọnù, kò sọnù o. Fàlà ayé, fàlà ayé ní máa ń parẹ́, ọ̀dùnà tẹ́ ayé ní máa ń bàjẹ́. Gbogbo àwọn nǹkan tá à ń tọ́jú ìwé sí láyé nìkan máa ń jẹ. Kódà ìka máa jẹ míì láàrin ọ̀sẹ̀ kan bò míì. Tá a sọ pé gbogbo ìwé tá a tọ́jú síbẹ̀ ìkan ti jẹ gbogbo ẹ̀. Ọ̀dọ̀ Ọlọ́run ọba kọ́ o. Ìkan kan èyí jẹ̀wé lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni ẹ má lérò ẹ̀, atọ́jú ẹ̀ sí ààyè kan tó ṣe wípé ajọ́ tá a bá gbé jáde, ojú alábòsí a sì máa pọ́n tótótó lẹ́ẹ̀kan náà, ibẹ̀ la tọ́jú ẹ̀ sí.
Wa nihayatu zalimina
Alima kẹwàá parí gbogbo alábòsí pátápátá, ìkórora ni o. Ee, ta ni mo wá ṣe yé irú kílè yìí? Ọlọ́run ní ìparí gbogbo alábòsí. Béèyàn bá ń ṣàbòsí, tí bá ń ṣàbòsí, tí bá ń ṣàbòsí, tọ́lọ́run bá ń lọ lára, bọ́lọ́run bá ń ṣe sùúrù, inú rẹ̀ á máa dùn. Ǹjọ́ tọ́lọ́run bá ní tọ̀ ilẹ̀ mọ́, afẹ́ fi gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ fi bí ẹ́, ní àyàtò ìparí alábòsí àlèmọ́, ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ ni tí ò ní bọ́m̀bẹ̀, tí ò ní rẹ́nìkan gbà á lẹ̀.
ونجد في القرآن الكريم القصص
Adálátù ala zálíkà. Tá bá ń wọnú alukurani lọ, tá ń wẹ̀dọ̀ alukurani lọ, a máa rí oríṣiríṣi ìtàn láwọn tó ṣàbòsí lánàá. Ibo ni wọ́n parí ẹ̀ sí? Ìyà Ọlọ́run bá fi jẹ wọ́n? Wàhálà wo ló padà bá wọn? Ẹ bá lọ kàtàn kọ́rùnà, ẹ bá níbẹ̀. Ẹ bá kàtàn nàmúrúdù, ẹ bá níbẹ̀. Gbogbo àwọn tó ní ànábì wa Muhammad lára, ìtàn wọn ń bẹnu alukurani. Gbogbo àwọn ànábì kọ̀ọ̀kan, àwọn tó ní ànábì Yáyá lára, ìtàn wọn ń bẹ ńbẹ̀. Àwọn tó ní Musa lára, ìtàn wọn ń bẹ ńbẹ̀. Láwọn ìtàn oríṣiríṣiríṣiríṣiríṣi bàbá tó wá sọ̀kalẹ̀ kúrò ní alukurani, báwa náà ṣe kéré tó yìí, gbogbo àwọn alábòsí àná tá a mọ̀, nbóná parí ẹ̀ sí? Àwọn oníjàmbá àná tá a mọ̀, ìbóná parí ẹ̀ sí? Ẹnìkan kì í ṣe jàmbá kó kú sórí ẹ̀ kọ́lọ́run ọba má jẹ́ níyà, kó tiẹ̀ tó jáde láyé, Ọlọ́run ni wọ́n jẹ ìyà ayé tí gbogbo ayé rí pé ah, ìwà tí lágbájá kò ìyá rẹ̀ níjẹ yìí o. Àyè òsì tá a mọ̀ dákọ lójú tíbi tá a wà yìí, ṣùgbọ́n oníkàlùkù náà bó ṣe níwọ̀nba ọdún tó bá ní, yóò máa rá àwọn kan lánàá tó yẹ pé àbòsí náà fi lo ayé, jàmbá náà fi lo ayé, ìbóná parí ẹ̀ sí? Kí tiwọn yẹn kó máa jẹ́ wá sí fáwọn náà tá a wà lónìí, ká má lérò pé gbogbo ohun tá à ń ṣe ní jàmbá, gbogbo aburú tá à ń ṣe, Ọlọ́run bá ò ní bí wá. Ọlọ́run bá ní àwọn a máa lọ èèyàn lára, bóyá ó lè túbá, bóyá ó lè padà sẹ́yìn, ṣùgbọ́n kò ń fi nǹkan tó ṣe ráre kó má bí kò sí ẹnu ẹ̀ ò. La tahsabanna Allaha ghafilan amma ya'malu zalimun.
Innama yuakhiruhum liyawmin tashkhasu fihi al-absar.
Ọlọ́run la dá ìwà tí wọ́n kú yẹn dúró, atọ́jú ẹ̀ fún wọn lọ́jọ́ tójú ó máa pọ́n tí ò ní rẹ́nìkan ṣìpẹ̀ fún, ọjọ́ tó omi gbígbóná máa jáde lára lójú ní gbogbo àyíkáyè lára tí ò ní rẹ́nìkan bomi tútù sí, ọjọ́ náà la tọ́jú ẹ̀ kalẹ̀ fún.
Inna uqubata adh-dhalimi tatahaqqaqu fi dunya qabla al-akhirah.
Àwọn onímọ̀ jẹ́ wọn ayé wa pé kẹrí ìjìyà alábòsí yóò máa hàn láyé ń bí kó tó dàlí kíyámà. Látàyé ń bí lálábòsí ó ti jẹ ìyà aṣẹ́ rẹ̀ díẹ̀ kó tó di ti gbangba ńlá àlìkíyámà tó lágbára ju gbogbo ẹ̀ lọ.
Qala alayhi salatu wassalam.
Ànábì wa Muhammad kí àtọ́là kó máa lọ bá ń jẹ́ ọmọ ayé wa pé.
Ma min dhanbi ajdaru an yu'ajjila Allahu li sahibihi al-uqubata fi dunya ma'a ma yaddakhiru lahu fil akhirati minal baghi wa qati'ati raham.
Ànábì ń jẹ́ ọmọ ayé wa pé nínú àwọn ẹ̀yà, nínú àwọn ìbáwí Tọ́lọ́run bá tètè máa ń fi ń bá ẹlòmíín wí, tọ́lọ́run bá yìí kì í lọ lára rárá, ohun tóun yóò jẹ́ láyé mi náà ni nínú àwọn àbòsí, nínú àwọn ẹ̀ṣẹ̀, nínú àwọn ìgbésẹ̀ tí ó da tọ́lọ́run máa ń tètè yára rẹ̀ yára jẹ̀yàn níyà nípa rẹ̀. Òun náà ni kí àwọn máa ṣe kọ́ńkínná, kí àwọn máa ṣe mọ́tómọ́tó pé ta ló lè mú mi, ta ló bá mi lórílẹ̀ ayé, ntí n bá ṣe ni mo ṣe, ntí n bá ṣe ni mo ṣe, àṣẹ tí mo pa ni mo pa, ntí n bá sì parẹ́ ni mo parẹ́. Ó wá ń nà ọ̀tún, ó wá ń nòsì, ó wá ń nà ọmọdé, ó wá ń nà àgbàlagbà. Ó wá rí pé tọ́ gbogbo èèyàn bá ń bá gbọ́rùkọ rẹ báyìí, wàhálà dé, eré tètè, wọn ò fẹ́ sọ̀rọ̀ rẹ, wọn ò tẹ̀fẹ́ wà láwùjọ kankan dákọ̀ rẹ. Ó wá ń ríra rẹ bẹ́ẹ̀, ó wá ń jẹ àwọn ìyà ní gbogbo gbà, ó ń kó wàhálà bá wọn, ó ń kó wàhálà bọ́wọ́ wọn, ó ń kó wàhálà bá gbèsè ayé wọn. Ọlọ́run ní irú yín kì í pẹ́, kì í pẹ́, òun èyí ló ti rú yín rárá rárá. Ẹ rí láyé ń bí wakọ̀tíyàn tó ráhámì, ẹni tó dòǹdò pé ẹbí ò ní tò, ẹbí ò ní tò, owó lóní ló fi ń ṣe ni, ìmọ̀ lóní ló fi ń ṣe ni, tó ń dẹbi irú, tó ń dẹbi irú, tó ń kó wàhálà bẹ́bí. Ọlọ́run ní tiyín ò ní pẹ́ o. Inú wà tínú àwọn ẹ̀ṣẹ̀ tí òun máa ń tètè yára fi ẹ̀jẹ̀ yàn láyé, àbòsí ń bẹnú ẹ̀, kọ́ńkínná ṣíṣe ń bẹnú ẹ̀, ká máa jákun ẹbí ń bẹnú ẹ̀, òun ò jẹ́ ọpẹ́ rárá kóun tó jẹun tí bá ń ṣe níyà. Gbogbo àwọn tó bá nírò wà bẹ́ẹ̀ lọ, mo bẹ́ lọ́hùn fún mi kọ́lọ́hún jẹ́ ká gbé jù sílẹ̀. Bí ò bá síbẹ̀, ẹjọ́ tọ́lọ́run bá dé, àánú wọn yóò sì máa ṣọmọ aráyé ni.
Mawqiful Islam min zulumi zawja.
Kí wá ní ìkángun Ìsìláàmù? Kí ni ìgbésẹ̀ tí Ìsìláàmù gbé kalẹ̀ fún gbogbo ọkọ ìyàwó tí bá ń jẹ ìyàwó rẹ̀ níyà? Ṣé gbogbo ẹ̀ṣẹ̀ lápapọ̀ la sọ lẹ́ẹ̀kan ní pọ́lọ́mọba ò ní fẹ́ lẹ́ṣẹ̀ lẹ̀ láì jẹ níyà? Àwa dé sọ́dọ̀ ọkọ ìyàwó, kí ni ìbáwí, kí ni ìyà tọ́lọ́run bá tọ́jú fọ́kọ ìyàwó tí ń ṣàbòsí ìyàwó rẹ̀, tí ń jẹ ìyàwó rẹ̀ níyà lọ́nà àbòsí, lọ́nà tí ó dáa? Sọ́lọ́run yóò fi rú ọkọ ìyàwó bẹ́ẹ̀ lẹ̀ ní Ìsìláàmù ní ara Ọlọ́run ọba ò ní filẹ̀ o. Ọlọ́run bá ti ṣètò ìyà tí ó jẹ ọkọ ìyàwó tí bá ń ṣàbòsí ìyàwó rẹ̀, tí sì ń ba nǹkan ìyàwó jẹ́, tí sì ń ṣe jàǹbá fún ìyàwó rẹ̀. Ìsìláàmù ti tọ́jú ìbáwí bẹ́ẹ̀ fọkọ náà.
Kana lil-islami
Kọ́sùmù sàbùkù fi hifzi huquqil usra. Látọjọ́ tó ti pẹ́ ní Ìsìláàmù ti ní ìlànà rẹ̀ láti lè máa pín ẹ̀tọ́ fún ẹnìkọ̀ọ̀kan nínú mọ̀lẹ́bí, ẹ̀tọ́ tọkọ ó gbà, ẹ̀tọ́ tó ìyàwó gbà. Ìsìláàmù ti ṣíwájú, Ìsìláàmù làkọ́kọ́ tó wá ọ̀nà ìdáàbòbò fún, tó wọ́nà báwo ni ẹnìkọ̀ọ̀kan yóò ṣe máa gbégbé ayọ̀ lágboolé rẹ̀, nílùú rẹ̀, ládùúgbò rẹ̀. Ìsìláàmù ti ṣíwájú níbi gbogbo ètò wọn yẹn.
Wa tanzimi umuriha kafa.
Ó sì wá fètò sí gbogbo èrò ètò, gbogbo ọ̀rọ̀ tá a máa fi lólé ayé wa, ọ̀nà tá a máa fi gbàgbádùn lé ayé wa. Ìsìláàmù ti tò gbogbo ẹ̀ka rẹ̀ tí kò yọ nǹkan kan lẹ̀, débi pé kò sẹ́nìkan tí ó máa ní àwíjàre kan pé àwa àrídàjọ tiwa nínú Ìsìláàmù, àrídàjọ tiwa nínú ọ̀rọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀ lọ́lọ́run bá ti yanjú yányán.
Wa tahdhiru mina dhulmi wa atharihi.
Ọlọ́run bá ti wá kọ́, kò gba àbòsí láyè. Kódà nínú hadisi kùrìsì kan, Ọlọ́run bá ní haramtu zulma ala nafsi. Ọlọ́run lèmi gangan tí mo jọba yín, mo kọ̀ àbòsí, mi ò ní ṣàbòsí yín.
Waja'altuhu bainakum muharraman.
Èmi Ọlọ́run ọba mo ti ṣe é léèwọ̀ láàrin ara yín náà, yín èèyàn ẹ̀ gbọ́dọ̀ ṣàbòsí ara yín.
Wala tadhalamu.
Wala tazalamu, ẹ má ṣàbòsí ara yín rárá. Èmi Ọlọ́run bá ti fètò sí gbogbo ohun tí ń jábòsí, ẹni tó bá ṣe yóò jẹ ìyà, kò sáforíjì fẹ́ni tó bá ṣe àfi tó bá tó bá.
Wa bi khassati zulmul mar'ati.
Káwá rọ́kùnrin tó wá fọwọ́ sọ̀yà pé òun ò rẹ́nìkan tó ń fẹ́ ṣàbòsí ju ìyàwó rẹ̀ lọ, àbábúrò rẹ̀ obìnrin lọ, àbábúrò àbẹ́gbọ́n rẹ̀ obìnrin lọ, àbí ìyá tó bí gangan. Ọlọ́run bá ní kẹrẹ obìnrin kì í ṣe ń tà ń jẹ níyàwó. Yàtọ̀ sáwọn ìlú tán kí àwọn obìnrin mọ́lẹ̀, tán jẹ wọ́n níyà, tán ṣe wọ́n máa ṣe bí wọ́n ṣe fẹ́. Ọlọ́run bá ní gbogbo ẹ̀yin tẹ́ bá lọ́wọ́ nu ká máa jẹ obìnrin níyà, ẹ tètè lọ túbà o. Ọlọ́run bá lóun ò gbárù ẹ̀ láyè rárá rárá. Obìnrin yìí ṣẹran ya, kì í ṣẹran tá a máa ń ṣàbòsí, kì í ṣẹran tá a máa ń jẹ níyà. Ọlọ́run lẹ́ẹ̀ gbọ́dọ̀ dán o, ẹ padà sẹ́yìn. Òun ò fẹ́.
Wa min dhalika qawluhu ta'ala.
Òun lọ́lọ́run fi ń sọ báyìí fún wa nínú Al-Qur'ani.
Wa ashiruhunna bil ma'ruf.
Ọlọ́run wa ashiruhunna bil ma'ruf. Bẹ́ẹ̀ bá fẹ́ bá àwọn obìnrin lò, ẹ bá wọn lò ní ìbálò dáadáa, ẹ bá wọn lò ní ìbálò tó dùn, ẹ bá wọn lò ní ìbálẹ̀ tó ṣàǹfààní tó wúlò. Ashiruhunna bil ma'ruf. Àyàlẹ̀ fi wọn ṣe wọn ṣiṣẹ́ ńlẹ̀ ni, àyàlẹ̀ fi wọn fi ṣe ńlẹ̀ ni, àbúrò yín ni wọ́n jẹ́ ni, ẹ̀gbọ́n yín ni wọ́n jẹ́ ni. Ashiruhunna bil ma'ruf. Ẹ bá wọn lò ní ìbálò tó dáa.
Fa in karihtumuhunna fa'asa an takrahu shay'an wa yaj'ala Allahu
fihi khayran
kathira.
Bó bá di wípé obìnrin ṣèṣe obìnrin, obìnrin ṣe ọ̀rọ̀ sọ, obìnrin gbé ìgbésẹ̀ kan tí ó dáa tí ò tẹ́yín lọ́rùn, ó ṣeé ṣe kó jẹ́ wípé lẹ́yìn ìyẹn tí ó ṣe, ìwà rẹ̀ ni ó kù.
Ọ̀rọ̀ dáadáa ni ó sọ, nǹkan rẹ̀ ni ó padà ṣe. Níjọ́ tán bá ṣe dáadáa fún yín tó bá dùn mọ́ yẹn, wò yín náà mọ́ lára. Ẹ má wojọ́ tí wọ́n ṣèṣe lẹ́ẹ̀kan náà kẹ́ sọ pé tọ́ ọ̀rọ̀ yín dà tì mọ́lé, ọ̀rọ̀ yín di ìyà, ọ̀rọ̀ yín di wàhálà, á pa yín ká tó padà lẹ́yìn yín. Ẹ má ṣe bẹ́ẹ̀ fóbìnrin rárá, Ọlọ́run bá ò fẹ́ bẹ́ẹ̀. Inú Ọlọ́run bá kì í dùn tí à ń bá ń jẹ obìnrin níyà.
قال ابن كثير رحمه الله.
Ibẹ̀ náà láti dá dúró láti máa fi yí àwọn èèyàn wípé obìnrin kì í ṣẹran àyà. Ibẹ̀ náà láti padà gbé subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà ká lè jọ soríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان.
وعاشروهن بالمعروف فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
Gẹ́gẹ́ bá a ṣe ń sọ lẹ́ẹ̀kan wípé obìnrin yìí ṣẹran àyà, Kùránì jẹ́ ọmọ yọ pé ashiruhunna bil ma'rufi. Gbogbo gbàtẹ́ bá máa bá wọn gbé, ẹ bá wọn gbé bá gbé eré, ẹ hùwà rere pẹ̀lú wọn, ẹ sọ̀rọ̀ tó dùn pẹ̀lú wọn, ẹ ṣèṣe eré pẹ̀lú wọn. Ashiruhunna bil ma'rufi. Ẹ jẹ́ ká mọ̀ pé àwọn pẹ̀lú ẹni eré làwọn jọ ń bẹ ńlé.
فإن كرهتموهن فعسى أن تكرهوا شيئا.
Ó ṣeé ṣe kán ṣe tí ò dáa lọ́jọ́ míì, gbogbo ìgbà náà kọ́ làwọn náà ń ṣe rere. Ìjọ tán bá ṣe rere, ká gbà pé ìyàwó ni wọ́n, ká sì gbà pé obìnrin rere ni wọ́n. Ọjọ́ tán bá tún ṣìṣe, káwọn náà mọ̀ pé àwọn náà gbogbo ìgbà kọ́ la fi ń ṣe dáadáa pẹ̀lú wọn. Fàrínkárẹ́ tó mọ̀ òun náà tẹ́ bá kórìíra nǹkan kan lára wọn.
فعسى أن تكرهوا شيئا ويجعل الله فيه خيرا كثيرا.
Ẹni akórìíra lónìí, ó lè padà ṣe dáadáa lọ́la. Ẹni tí ò ṣe dáadáa lónìí, ó lè padà ṣe ní tó dùn lọ́la. Ẹni tí ń ṣe dáadáa náà láburú tó máa ń wá láti rí ọwọ́ ẹ̀. Ká má torí ìyẹn máa jẹ wọ́n níyà, ká má torí ìyẹn máa ṣàbòsí wọn pé ó tán ó tán náà nìyẹn, wọn ò ṣe ẹni tó gbádùn lọ́dọ̀ wa mọ́.
قال ابن كثير رحمه الله.
Bàbá wa Ibn Kasir, afá àgbà nínú tẹ̀fsíìrì ni, ó fẹ́ túmọ̀ àyà yìí fún wa wípé ọ̀rọ̀ ń bẹ lábẹ́ ẹ̀ lọ́rọ̀ tó dáa.
قوله وعاشروهن بالمعروف.
Ọ̀rọ̀ Ọlọ́run tọ́lọ́run bá sọ wípé ẹ jẹ́ kó wa rí pẹ̀lú wọn.
أي طيبوا أقوالكم لهن.
Ẹ jẹ́ kọ́rọ̀ dáadáa kó máa jáde lẹ́nu yín sí wọn. Ẹ má máa bú wọn ní bùkúbù, ẹ sì má máa sọ̀sọkúsọ fún wọn, ẹ má máa bu ẹ̀tẹ́ lù wọn láwùjọ láwọn nìkan níbikíbi tán bá wà. Tí bú àkúwàlàkùn làhùn náà, ẹ jẹ́ kọ́rọ̀ dáadáa máa tẹnu yín sọ́dọ̀ wọn. Obìnrin ṣe ń tẹ́ máa bu èpèlù àbí tẹ́ máa lọ fàṣẹ sẹ́nu sọ̀sọkúsọ sí. Ẹ jẹ́ ká máa rí pé ẹni táwọn jọ wà, aládùúrà ni, ọlọ́rọ̀ rẹ ni, onísùúrù ni.
وحسنوا أفعالكم وهيئاتكم.
Ẹ jẹ́ kí ìṣesí yín kó máa dùn lójú wọn. Ẹ jẹ́ kí ìwà yín kó máa da ìlòsí yín pẹ̀lú wọn. Ẹ ṣe é ní ìlòsí tó da, ẹ sí ní ìlòsí tó dùn, táwọn mọ̀ pé àdúpẹ́ àṣọkọ ní àṣẹ agboléyà. Bàbá wa Ibn Kathir ní túmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run bá fún wa bẹ́ẹ̀.
حسب قدرتكم كما تحب ذلك منها.
Ẹ má torí tí wọ́n sọ kẹ́ febi pa wọ́n, ẹ má torí ọ̀rọ̀ tán sọ kẹ́ máa jẹ wọ́n níyà, ẹ má torí ìwà tán kù tí ò dá sí kẹ́ bà gbogbo nǹkan wọn jẹ́, kẹ́ kẹ́rù wọn bọ́ta ní kẹ́ wọn á lé wọn lèkulè, kẹ́ wọn wá ṣe wọ́n ṣekúṣe, kò dá bẹ́ẹ̀.
Àṣà an takrahu shay'an, ó ṣeé ṣe kẹ́ kórìíra nǹkan lára wọn, wa yaj'alu fihi khayran kaseera.
أو شيئا خيرا كثيرا.
Oore púpọ̀ tún lè padà jáde lára ẹni tẹ́ ń kàn lábùkù, lára ẹni tẹ́ ń sọ̀sọ́kùsọ sí, lára ẹni tẹ́ ẹ lọ gbámọ́lé, lára ẹni tẹ́ ń nà. Oore púpọ̀ tún lè padà jáde lára rẹ̀ tí ó padà jàǹfààní fún yín.
واجعل أنت بها مثله.
Ẹ gbìyànjú kẹ́ ṣe dáadáa pẹ̀lú wọn, kẹ́ hùwà rere pẹ̀lú wọn.
وقال رسول الله صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad ń fi ń yé wa wípé
الله عليه وسلم. خيركم
dájúdájú ẹni tó dáa jù nínú ẹ̀yin èèyàn,
خيركم لأهله.
òun náà lẹni tí mo rí pé ó dáa lọ́dọ̀ àwọn fámìlì rẹ̀. Ohun tí ìyàwó jẹ́ rí pé ah, bàbá wa kò fẹ́ sírò ẹ̀ láwùjọ, bàbá wa kò sọ́kùnrin tó dáa tó. Khairukum khairukum li ahlihi, ẹni táwọn fámìlì wọ́n ròyìn pé ah, èèyàn dáadáa ní bàbá wa, èèyàn dáadáa lẹ́gbọ́n wa, èèyàn dáadáa ní bọ̀dá wa.
خيركم لأهله.
Khairukum, ẹni tí fi ń dáa jù láàrin àwọn èèyàn tí mo mọ̀ láyé, khairukum li ahlihi, àyìn náà làwọn tí fámìlì ròyìn pé ah, bàbá wa eré ò gbọ́dọ̀ fọ́, ẹ̀gbọ́n wa inú ò gbọ́dọ̀ rún, wàhálà ò gbọ́dọ̀ bára lé wa kankan torí pé bàbá wa ìbàbá dáadáa ni.
خيركم لأهله. وأنا خيركم لأهلي.
Alábìlẹ̀ mi tẹ́ rí èmi náà mo dáa jù fáwọn èèyàn mi o. Kò sí ìyàwó mi kan tí ó ròyìn mi láburú, kò sí fámìlì mi kan tí ó fẹnu bàjẹ́ kàn mí.
الله أكبر.
Ẹ̀ nítorí bẹ́ẹ̀, ẹ̀yin náà khairukum, ó yẹ kẹ́yìn náà jẹ́ èèyàn dáadáa nínú mọ̀lẹ́bí yín débi pé tí nǹkan bá ṣe yín, àyèmáyé èèyàn ni ó máa sọ pé ha, nǹkan tó ṣe lágbájá èmi ni ò bá ṣe, kò yẹ kó ṣe lágbájá, nǹkan burúkú ò gbọdọ̀ kàn.
الله أكبر. هم لأهله.
Téèyàn bá da láwùjọ, irú àwọn gbólóhùn bẹ́ẹ̀ ni máa ń tọ́ sí yàn.
وينبغي للمؤمن الاعتناء بزوجته والإحسان لها.
Bil ma'rufi, lára ọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run ọba sọ yìí, ó yẹ ká bá múmìnì lẹ́ni tí ó máa ṣàbójútó ìyàwó rẹ̀, tí ó máa ṣàbójútó fámìlì rẹ̀.
الله أكبر.
Gbogbo ohun tó bá jáde lára rẹ̀, ó gbọ́dọ̀ máa lábójútó wọn. Báwo lè bí ò ṣe nípa wọn? Báwo laṣọ ò ṣe ní gbó máa lọ́rùn? Báwo ni ilé wọn ò ṣe ní dọ̀tí? Báwo ni ìgbésí ayé wọn yóò ràn ní lọ síwájú? Ọjà wọn, mùmí gbọ́dọ̀ máa béèrè lọ́dọ̀ ìyàwó rẹ̀, kí ni ṣe yín, kí lẹ nídìí, tẹ́ máa gbọ́ra yín yé lórí ẹ̀, tẹ́ máa rìn lórí ẹ̀,
والإحسان لها بالمعروف.
tó sì máa ṣe dáadáa fún wọn. O ò ní gbóbìnrin sílé ní gbígbé tàbòsí kò kàn máa jágbélé tí ò ní máa ṣe níjọ́ kan. Má fi ilé ayé sóbìnrin, má fi ilé ayé sọmọ ìyá rẹ obìnrin, má fi ilé ayé sọ ẹ̀gbọ́n rẹ obìnrin. Obìnrin ṣe ń tà jẹ níyà, Kùránì ló kọ́. Kùránì wa ashiruhunna bil ma'rufi, ẹ ṣe dáadáa pẹ̀lú wọn, ẹ jẹ́ ká mọ̀ páyé dáadáa làwọn wà.
بالمعروف.
Agbára wọn ò tó ti yín, làákàyè wọn ò tó ti yín, wọ́n lè ti jù yín lọ, ṣùgbọ́n wọn ò lọ́gbọ́n tó yín, wọn ò lágbára tó yín. Al-Kùránì ní ẹ ṣe dáadáa pẹ̀lú wọn.
وأن يتجنب ظلمها.
Ká sì wá gbogbo ọ̀nà tá à nígbà fi ṣàbòsí wọn. Àwa aláya méjì, àwa aláya mẹ́ta, báwo la ṣe gbà máa tẹ́ gbogbo wọn lọ́rùn tí wọ́n máa wà nínú ìdùnnú, tí wọ́n máa wà nínú ayọ̀, tẹ́nìkan ò ní máa ríra ẹ̀ lẹ́rú, tẹ́nìkan ò ní máa ríra ẹ̀ ní tí ò jámọ́ nǹkan kan.
الله أكبر.
Báwo la ṣe gbà tá a máa fi ìdùnnú sọ́kàn gbogbo wọn? Báwo la ṣe gbà tá a máa fi ìdùnnú sọ́kàn gbogbo àwọn ọmọ alóbìnrin tí ń bẹ lọ́dọ̀ wa, àti ọmọ ìyàwó tá a fẹ́ràn, àti ọmọ ìyàwó tá a fẹ́ràn? Báwo la ṣe gbà máa ṣe déédéé, kọ́rọ̀ wa má bàa di wàhálà níjọ́ gbẹ̀ndẹ̀ àlìkìyàmà, kọ́rọ̀ wa má bàa àbámà ká tó jáde láyé? Báwo la máa ṣe gbà? À ń yàtàjà nábà zolúmọ̀ obìnrin tá a gbé sílé, ká jìnnà sí láti lè máa ṣàbòsí rẹ̀, ká jìnnà sí láti lè máa jẹ́ níyà.
ظلمها.
Ọlọ́run ò fẹ́ bẹ́ẹ̀.
فذلك هو الواجب عليه.
Òun náà ni ìṣe déédéé pẹ̀lú wọn, ìṣe dáadáa pẹ̀lú wọn. Òun náà lọ̀rọ̀ èèyàn tọkùnrin gbà láyé tó jẹ́jẹ́ níwájú Ọlọ́run pé lágbájá, mo gbà ẹ́ níyàwó. Wọ́n sábì yín lọ́rọ̀ tó dáa lójú ẹ láya, ó jẹ́wọ́, wọ́n so igi fún yín, ó gbọ́ ọmọ ọlọ́mọ wálé, ṣùgbọ́n wá padà dẹ́ran àyà, ó padà di ní tó fẹ́ máa fìtínà, ó padà tó ń fẹ́ máa ba owó rẹ̀ jẹ́. Ọkùnrin míì ń bẹ débi pé àṣẹkáṣẹ ló lọ́ọ́ fi sẹ́nu, ìyàwó rẹ̀ ò lálàáfíà ńlé, ó máa ń dájọ́ kalẹ̀ ní ọjọ́ tó bá fẹ́ kó àánú ara ẹ̀ yóò sì ṣe é.
الله أكبر. الله أكبر.
À ń yàtàjà nábà zolùmọ̀ hàn, gbogbo ọ̀nà tá à níbi ṣàbòsí àwọn ìyàwó wa ká máa wá.
نبذ ظلمها. فذلك هو الواجب عليه.
Òun náà lọ̀rọ̀ yẹn fún wa, òun lọ̀rọ̀ yẹn fún wa bí wọ́n ṣe máa wà dáadáa tábòsí wọn ò ní tọwọ́ wa wá, òun lọ̀rọ̀ yẹn fún wa o.
والله سبحانه وتعالى توعد الظالم بالعذاب والخسران.
Ọba tó láyé, ọba tó lọ́run, ó lérí ìyà fún gbogbo ẹni tó bá jábòsí alábòsí láyé.
الله أكبر.
Sàwáwò ìyàwó rẹ ló ṣe fún, sàwáwò ọmọ èèyàn ló ṣe fún, sàwáwò àwọn ẹranko ló ṣe fún. Tó bá ti jálábòsí tó pò dára rẹ mọ́ alábòsí, tó bá kúkú tó dé, Tó túbà kílẹ̀ ó tó ṣúbà níbi àbòsí tó ń ṣe, Ọlọ́run bá ti lérí ìyà kalẹ̀ fún gbogbo alábòsí.
Qala azza wa jal.
Ọlọ́run lábòsí, ìyà yóò tún jẹ́ ìyà nìkan, ìyà tó lófò nínú, tó ládàánù nínú, tó lábàámà nínú ni ìyà tí ó jẹ gbọ́n tí bá ń ṣàbòsí ọmọ èèyàn láyé.
Wa man yazlim minkum nuzikhu
Azaban kabira. Ọlọ́run ní gbogbo ẹni tí bá ń ṣàbòsí nínú yín, torí èmi Ọlọ́run ọba fúnra mi mo kọ àbòsí, mo ṣe é léèwọ̀ wípé mi ò ní dèdí ẹ̀, mo sì ṣe é léèwọ̀ láàrin ẹ̀yin èèyàn pé ẹ gbọ́dọ̀ ṣàbòsí ara yín. Wa man yazlim minkum, gbogbo ẹni tí bá ń ṣàbòsí nínú yín, nuzikuhu azaban kabira. Ọlọ́run ní ìyà tó tóbi, ìyà tó lágbára. Jàmọ́ Ọlọ́run mọ́jà mọ́ èyí tó kéré nù ìyà dípò tá a sọ pé ìyà tó tóbi. Ọlọ́run ní nuzikuhu azaban kabiran, ìyà tó lágbára tó tóbi lòun ó fi jẹ alábòsí tí ò ní bọ́m̀bẹ̀. Kódà yóò máa jẹ́ tí ò ní rẹ́ni gbàálẹ̀, tí ò ní rẹ́ni kó yọ, tí ò ní rẹ́ni kíkú pẹ̀lẹ́ pé ah bàbá ìyà yìí máa pọ̀, kò ní rẹ́ni kankan. Nuzikuhu azaban kabiran, Ọlọ́run ní ìyà tó tóbi láàfin jẹ gbọ́n tí bá ń ṣàbòsí láyé.
Wa qala subhanahu wa ta'ala aidan.
Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga tún sọ báyìí fún wa nínú àyà mi.
Wadh-dhalimuna ma lahum
min waliyyin wala nasir. Ọlọ́run kẹrí gbogbo àwọn alábòsí bó tilẹ̀ wù kán pọ̀ tó, bó kó nǹkan wọn kó pọ̀ tó, kẹ máa lérò pé akópọ̀ lẹ́nu àbòsí láyé, ìgbà Ọlọ́run bá ọ̀rá ẹ̀jẹ̀ gbogbo àníyà. Ọlọ́run rárá o. Wazzalimuna, kẹrí gbogbo alábòsí láyé, àti kékeré wọn àti àgbà wọn, èyí tó fúyẹ́, èyí tó hàn, èyí tó tóbi, gbogbo yín pátá tẹ́ ti gbábòsí dání, tẹ́ ẹ padà tẹ́ ń ṣàbòsí gbogbo ọ̀nà tá à ń gbà ṣàbòsí. Ọlọ́ni ma lakum min waliyyin wala nasir. Ọlọ́ni kò ní sí olùgbàlà kan fún yín o. Olùgbàlà ò ní sí fún yín láyé tó wọn Ọlọ́run bá gbéyàdé dépò tó olùgbàlà yóò wà fún yín lálùkìyámà. Bẹ́ẹ̀ ni kò ní sí ọ̀rẹ́ kan tí ó bá yín pinnu ẹ̀. Gbogbo yín bẹ́ẹ̀ ṣe ṣàbòsí ní èdè bẹ́ẹ̀ náà lòun sì bá bẹ́ẹ̀ fi jẹ yín níyà. Ọlọ́run mọ̀ ṣe alábòsí láyé jàmá.
Àmín. Qala Abdullahi ibn Mas'ud radiyallahu anhu.
Bàbá wa Ibn Mas'ud, sọ̀hábà dáadáa ni, sọ̀hábà ńlá káyìí ni, sọ̀hábà tó pé lẹ́sìn ni, ń sọ báyìí fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ọlọ́run ọba kó bá yọ́nú sí sọ̀hábà wa Ibn Mas'ud. Ń jẹ́ ọmọ ayé wa nínú àgbàwọ̀ ọ̀rọ̀ tí ń sọ báyìí fún wa pé.
Yukhadhu biyadi al-abdi wal ammati
wal ummatu yawmal qiyamah. Ọlọ́run ní Ibn Mas'ud sọ fún wa pé bá dijọ́ àjínde, á gbà ọwọ́ ẹrú ọmọ èèyàn mú, á gba ọwọ́ rẹ̀ mú àti gbogbo àwọn èèyàn yẹn ni pé á pè wọ́n sáyè kan, gbogbo èèyàn ó wà níbẹ̀, ẹrú Ọlọ́run tá à ń sọ yìí náà gan òun náà yóò wà níbẹ̀.
Fayunadi munadi ala ru'usil awwalina wal akhirin.
Ọlọ́run yóò wá pèpè, olùpèpè kan yóò wá pèpè pé tó gbogbo ẹ̀yin tẹ́ lọ ayé lánàá dà, ẹ̀yin àkọ́kọ́ tẹ́ lólé ayé dà, ẹ̀yin tẹ́ ń lólé ayé lónìí náà dà, àwọn tó fẹ́ lò lọ́la dà. Yunadi munada munadi, olùpèpè kan yóò pèpè níjọ́ gbẹ̀ndà kìyàmà.
Ala ru'usil awwalina wal akhirin.
Bóyá kẹsẹ̀ pé kọ́mọdé ó wá, kágbà ó wá, kóbìnrin ó wá, kọkùnrin ó wá, Ọlọ́run yóò pe gbogbo èèyàn jọjọ náà.
Hadha fulanu bun fulan.
Òun rèé arákùnrin kan ní ọ̀kan náà àwọn alábòsí láyé ní. Hadha fulanu ibnu fulanu. Lágbájá ọmọ lágbájá ní tẹ́ kígbe ẹ̀ láyé títí tí kò gbọ́, tó sá ń tẹ̀síwájú náà àbòsí náà ni, ó ń tẹ̀síwájú náà jàǹbá náà ni. Haza fulanu ibnu fulanu. Wọ́n dárúkọ bàbá rẹ̀, wọ́n dárúkọ ya rẹ̀ pé lágbájá ọmọ lágbájá ni, ó yá bọ́sìtà gbàgbà ń bí òun rèé, ẹ wá wò ó.
Man kana lahu haqqun falyati ila haqqihi.
Gbogbo ẹni tó bá lẹ́tọ̀ọ́ tó fẹ́ gbà lára arákùnrin yìí, oníjàmbá yìí, alábòsí yìí, gbogbo nǹkan náà ló fẹ́ sọ di tiẹ̀, ó ti sì sọ di tiẹ̀ láyé, ó ti wá bọ́ síwájú Ọlọ́run báyìí nísìnyí o. Gbogbo ẹni tẹ́ bá ní ẹ̀tọ́ tẹ́ fẹ́ gbà lára lágbájá ọmọ lágbájá, òun ní ẹ má bọ̀, ẹ má gbẹ̀tọ́ yín lọ́wọ́ ẹ̀.
Fatahujul mar'atu an yakuna laha haqqun.
Obìnrin kan wà jáde pé ha, mo dé Ọlọ́run ọba o, ṣé lágbájá ni, lágbájá ọmọ lágbájá ni, èmi ní mo fẹ́ gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀.
Laha al-haqqu ala abiha.
Obìnrin kan máa wá jáde pé tọ́ ẹ, gbogbo obìnrin tó bá lẹ́tọ̀ọ́ tó fẹ́ gbà, wọ́n máa jáde pé tọ́, bàbá mi ni àmọ́ ó ṣàbòsí mi.
Allahu akbar.
Bàbá mi ni ó ṣàbòsí mi.
Allahu.
Ẹ̀gbọ́n mi ni ó ṣàbòsí mi. Àbúrò mi ni ó ṣàbòsí mi. Kódà ọmọ mi ni ó ṣàbòsí mi. Obìnrin mi ò jáde jọ gbé dàrí kí á mọ̀ pé Ọlọ́run o, àwọn ọkùnrin tẹ kó jáde yìí, eléyìí nínú wọn bàbá mi ni àmọ́ alábòsí ni, ẹ̀gbọ́n mi ni alábòsí ni, àbúrò mi ni alábòsí ni, ọkọ mi ni alábòsí ni.
وأو على ابنها.
Gbogbo ẹni tọ́mọ rẹ̀ bá ṣàbòsí rẹ̀, ẹ̀yin abiyamọ, ẹ ṣe sùúrù. Èyí tẹ́ fi ń ṣépè, ẹ tún fi ń ba nǹkan ara yín jẹ́ ni.
Allahu
Ẹ tọ́jú èpè yín. Tí ò bá túbá, ọmọ tó ń ṣàbòsí ìyá rẹ̀ tí ò bá túbá kó padà sẹ́yìn, kò ní rọ́nà lọ lálẹ́ kìámọ̀. Gbogbo ìrun tó kí pàbó, gbogbo àwẹ̀ tó gbà pàbó, gbogbo iṣẹ́ tó gbélé ayé ṣe tábòsí ìyá rẹ̀ ń bẹ ń bẹ pàbó ni. Èyí tẹ́ fi ń ṣépè, ẹ ṣe sùúrù. Wọ́n pe ẹnìkọ̀ọ̀kan jáde lálẹ́ kìámọ̀ pẹ̀lú gbogbo iṣẹ́ tá a gbé dání. Wọ́n máa wá bí àwọn tá a ṣàbòsí wọn. Bí ìyá rẹ̀ ló bá ṣàbòsí, yóò gbà. Bí ìyàwó rẹ̀ ló ṣàbòsí, yóò gbà. Bẹ́gbọ́n rẹ̀ lóbìnrin ló ṣàbòsí, yóò gbà. Bábúrò rẹ̀ lóbìnrin ló ṣàbòsí, yóò gbà.
أو على أخيها.
Gbogbo ẹ̀ láti ṣàlàyé, bójọ́ ọmọ ìyá rẹ̀ ni, bójẹ́ ẹ̀gbọ́n rẹ̀ ni, àbí kójọ́ kọ rẹ̀ ni, bójá pọ́kọ ló yàn ìyàwó rẹ̀ jẹ láyé títí títí tí ni òtúbá ló fi jáde láyé bẹ́ẹ̀.
زوجها. ثم قرأ ابن مسعود.
Bàbá wa Ibn Mas'ud wa ń ka ọ̀rọ̀ Ọlọ́run ọba yìí táwọn fi mọ̀ péjọ náà ẹnìkan ò ní wojú ẹnìkan.
Allahu Akbar.
Ẹnìkan ò ní wojú ẹnìkan tó bá ti di pé a fẹ́ gbẹ̀tọ́ lọ́dọ̀ ara wa. Eléyìí fámìlì mi ni, eléyìí ọ̀rẹ́ mi ni, eléyìí bàbá mi ni, kò dálì kíámà o. Kò dálì kíámà o. Tá a bá dá ètò àti fẹ́ gbẹ̀san lọ́dọ̀ ara wa, ẹnìkan ò ní mọ ẹnìkan mọ́ o. Ibn Mas'ud, kí ló wí? Ọ̀rọ̀ Ọlọ́run ló kà.
فلا أنساب بينهم يومئذ ولا يتساءلون.
Ibn Mas'ud wa ń kí ọ̀rọ̀ Ọlọ́run yẹn bá fún wa wípé fala ansaba bainahum, ọ̀rọ̀ mọ̀lẹ́bí kò ṣẹlẹ̀. Ṣé ta bá ṣàbòsí ara wa ń bí, tọ́rọ̀ bá lọ ilé ẹjọ́, àwọn mọ̀lẹ́bí ó dìde, wọ́n gbé mítìnì ẹbí dìde, wọ́n lọ sílé ẹjọ́ ńlá pé tọ̀, ẹ̀yin adájọ́, ẹ fọ̀rọ̀ ilẹ̀ ká lọ yanjú ẹnu mọ̀lẹ́bí. Ọ̀rọ̀ mọ̀lẹ́bí leléyìí, ẹ já lọ sọ nílé, ẹ má jẹ́ ọjọ́rọ̀ ìjọba. Kò síbẹ̀ lálùkìyámọ̀ o. Yawma idhin fala ansaba yawma idhin, kò sí ọ̀rọ̀ mọ̀lẹ́bí lálùkìyámọ̀. Ẹnìkọ̀ọ̀kan ó gbẹ̀san iṣẹ́ tó bá ṣe ni wọ́n sì gbẹ̀san lára tó bá ṣàbòsí.
فلا أنساب بينهم يومئذ ولا
Wala yatasaalun. Bẹ́ẹ̀ ni wọ́n ní bèrè pé kí eléyìí fi bá ẹ tán, ilé ìyá lẹ ti tán ni, ilé bàbá lẹ ti tán ni, àná rẹ ni, kò sí yẹn lálùkìyámọ̀ o.
Allahu Akbar.
Oníkálukú yóò gbẹ̀san iṣẹ́ tó ṣe lọ́dọ̀ ara ni. Tá bá ti ṣàbòsí ara wa, tá a túbá, tá a yanjú ẹ̀ láyé ká tó lọ ọ̀hún láti máa lọ gbà lọ́dọ̀ ara wa ní àyè tí iṣẹ́ ò ṣeé gbà mọ́, àbòsí ń tá a ṣàbòsí rẹ̀ ò ṣeé gbà mọ́, tó yẹ pé iṣẹ́ wa tá a ṣe náà máa bù fún ẹni tá a bá ṣàbòsí ẹ̀.
فيغفر الله تبارك وتعالى من حقه ما شاء.
Ohun tí ó wá ṣẹlẹ̀ níjọ́ náà ni pé Ọlọ́run ọba, ọba tó láyé, yóò máa wá wo àwọn èèyàn lọ lérí ẹ̀ṣẹ̀ tán bá ṣẹ̀. Ẹni tí ò kírun déédéé, ẹ̀ṣẹ̀ yẹn tọ́lọ́run ọba ni.
Allahu Akbar.
Ẹni tí ò gbàwẹ̀ déédéé, ẹ̀ṣẹ̀ yẹn tọ́lọ́run ọba ni. Ẹni tí ò yọ zàkánú owó rẹ̀, ẹ̀ṣẹ̀ yẹn tọ́lọ́run ọba ni.
Allahu Akbar.
Ẹni tí ò ṣáájì déédéé, ẹ̀ṣẹ̀ yẹn tọ́lọ́run ọba ni. Gbogbo ohun tó jẹ́ tọ́lọ́run ọba ni tọ́mọ èèyàn ọba ṣe, ó bá wọ Ọlọ́run, àyàfi èèyàn, àyàfi ẹni tó bá wù, gẹ́gẹ́ bóun náà ṣe sọ wá pé náà la yaghfir an yushraka bihi wa yaghfiru ma duna zalika liman yasha.
ومن يشرك بالله فقد ضل
Dalalan ba'ida. Ọlọ́run lóhun Ọlọ́run ọba, bí èèyàn bá ṣe ṣìnà láyé, òun lè yáfi èèyàn torí pé ẹ̀ṣẹ̀ yẹn tòun ni.
Allahu Akbar.
Àmọ́ wá ku ẹni tó bá ṣe ṣìnà, àdéhùn tẹ́ ẹjọ́ ṣe, tí ò bá ṣíkà rẹ̀, ìyà yẹn tó ń bẹ lọ́tọ̀ sí tọ́lọ́run ọba o.
Allahu Akbar.
Bí èèyàn ò bá kírun láyé, ẹ̀ṣẹ̀ yẹn tòun Ọlọ́run ọba ni. Ọlọ́run bá wo òun Ọlọ́run, òun lè yáfi ẹni tí ò kírun dáadáa, òun sì lè yáfi ẹni tí ò gbààwẹ̀ dáadáa. Ẹni tí ò bá ṣe ájì dáadáa, òun lè yáfi ẹ̀. Tóun bá wò pé tọ̀, àníyàn wo ló fi ṣe, kí ló mú un ṣe, kí ló sun mọ́ bẹ́ẹ̀, bó bá wò òun Ọlọ́run, òun lè yáfi rẹ̀. Àmọ́ ẹ̀ṣẹ̀ tẹ́ bá ṣẹ̀ láàrin ara yín,
ولا يغفر من حقوق الناس
kò sí ní tó kan Ọlọ́run ọba, kò sí ní tó kan Ọlọ́run ọba nínú tẹ́ fi ṣẹra yín. Bọ́mọ bá ṣe bàbá rẹ̀, tọ́mọ bá ṣe bàbá rẹ̀, tí bàbá rí pé tọ́ èyí àfi kí ń gbẹ̀san, wọ́n gbé fún bàbá ń jọ náà.
Allahu Akbar.
Tí bàbá bá sì yan ọmọ jẹ, yan ọmọ jẹ, yan ọmọ jẹ, tó ṣe ọmọ, tó tún ṣe tán, sẹ́ pé òun náà ló tún ṣe kú pa ọmọ, abófọmọ rẹ̀ dájọ́, abófọmọ rẹ̀ ṣeṣekúṣe, bó bá dà kìyàmà, ọmọ gbẹ̀san lọ́dọ̀ bàbá rẹ̀. Ìyá ló ṣe bẹ́ẹ̀ ni, ọmọ ló ṣe bẹ́ẹ̀ fún yá ni. Àwọn ẹ̀tọ́ ara wa ta fẹ́ máa gbà lọ́dọ̀ ara wa ni kò kan Ọlọ́run. Ọlọ́run bá yóò fi alẹ̀ fúnra pé tọ́, ẹni tó bá wù kó yáfi ẹnì kejì, ṣùgbọ́n mo yọ̀ǹda yín, ẹ ṣe ra yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Lọ́lọ́run fi sọ pé fala ansa yawma idhin bainahum yawma idhin
ولا يتساءلون.
Tó bá diwájú Ọlọ́run, kò sí pé mọ̀lẹ́bí mi ní, ìyá mi ní, bàbá mi ní, kò sí bẹ́ẹ̀. Níbi ẹ̀ṣẹ̀ tá a bá fi ṣẹra wa, tá a bá ti túbá ká tó jáde láyé, kó wa ó gbẹ̀san ni. Wọ́n bí ọmọ pé ṣé o fẹ́ gbẹ̀san ní tí bàbá rẹ ṣe ní tó sì láre lórí ẹ̀, ohun táàbúrò rẹ ṣe ní Tó lálẹ́ lórí ẹ̀, ohun tẹ́gbọ́n rẹ̀ ṣe ní tó láyé lórí ẹ̀, ìyàwó, gbogbo ohun tí ọkọ rẹ̀ ṣe pẹ̀lú ẹ̀, gbogbo bọ́jà rẹ̀ ṣe ń dàrú, òun ló wà lábẹ́ ẹ̀. Òun náà ní lọ pé àwọn yákìlà wá, òun náà ní ń dáná fún ẹ̀, òun náà ní ń ṣílẹ̀kùn kalẹ̀ fún àwọn ará bíi. Gbogbo ohun tó ṣe ní tẹ́ ń fi tẹ́ ń fà tá ó fi má tàrú ńgbà náà, ọkọ rẹ̀ ló wà ní ẹ̀, gbangba ló dẹkùn yìí.
Fala ansaba bainahum yawma idhin wala yatasaalun.
Ọlọ́run ní mọ̀lẹ́bí mi ní fámìlì mi rèé, kò sí yẹn níjọ́ ọ̀gbẹ́ndẹ́ alikiyama, kó wa yóò gbẹ̀san iṣẹ́ tó bá ṣe ni. Ọlọ́run ní gbogbo ẹ̀ṣẹ̀ tẹ́ bá ṣẹ̀ mí, Ọlọ́run mo lè yáàfin yín tó bá wù mí. Tí n bá fẹ́ fi bí mi ò ní fi bí yín. Àmọ́ mo tẹ́ bá ṣe láàrin ara yín, ní tí ìjọba bá fi ṣàbòsí ọmọ ìlú rẹ̀, wọ́n bí jọba. Ntọ́mọ ìlú bá fi ṣẹ̀jọba, wọ́n bí ọmọ ìlú. Kíkó àyà mọ̀ pé kò sẹ́nìkan tó kọjá òfin Ọlọ́run, kò sẹ́nìkan tọ́lọ́run bá ò ní dá dúró béèrè ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀, kò sẹ́nìkan tọ́lọ́run bá fẹ́ jẹ níyà tí ò ní jẹ níyà. Gbogbo ẹ̀tọ́ ara wa tá à ń gún mọ́lẹ̀, tá a máa ń lérò pé a jẹ́ gbé, tá a máa ń lérò pé kò lè hàn mọ́, ó ti bò mọ́lẹ̀, gbogbo ẹ̀ lọ́lọ́run bá gbé jáde níjọ́ gbé lẹ́lùkíámà, kó dàbí tó le dé. Àríkànú hadith kan pé àwọn ẹran tó bá kanra aran lérí àbòsí, Ọlọ́run ó gbé wọn padà dìde pé ó yá, ẹ kanra yín padà kẹ́ ẹ lè gbẹ̀tọ́ yín. Kí ló wá kan tàwa èèyàn? Kí ló ka tàwa èèyàn tọ́lọ́run torí wa dáná, tọ́lọ́run torí wa dá àlìjánnà, táwa ń ṣe gbogbo ẹ̀ níṣe pé kò ní hàn mọ́ níjọ́ kan, kò ní jáde mọ́ níjọ́ kan? Ọlọ́run ní fala ansaba bainahum yawma idhin wala yatasaalun. Fámìlì mi ní, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ̀yin bàbá, ẹ dá sọ̀rọ̀ yìí. Ẹ̀yin màmá, ẹ dá sọ̀rọ̀ yìí. Ọlọ́run ní kò ní síbẹ̀ níjọ́ gbẹ̀rẹ̀ àlùkìyámà.
Qala Sheikh Abdul Aziz ibn Baz rahimahullahu ta'ala.
Bàbá wa Ibn Baz, àfa àgbà ni, bàbá alálùbáríkà ni, òun náà ń sọ báyìí fún wa, kọ́lọ̀ bàbá ayọ́nú sí i.
Fal-mu'minu ya'tani bi zawjatihi wa yukrimuha wa yuhsinu ushrataha.
Kẹrí múmi ní òdodo. Ó lẹ́ni tá a pè lólùgbàgbọ́ òdodo, ó gbọ́dọ̀ máa ṣàkólé kan ìyàwó rẹ̀, kó máa ṣàpọ́nlé rẹ̀. Ọmọ ọlọ́mọ yìí ṣẹran àyà tó máa gbá ní gbangba, tó máa bú ní bukíbi, tó máa sọ̀rọ̀ sí, tó máa bà níṣe jẹ́, tó máa dọ̀rọ̀ ẹ̀rú. Ọmọ ọlọ́mọ ọmọ ni, ó fẹ́ láya ni, o ò gbọ́dọ̀ jẹ́ níyà, o ò gbọ́dọ̀ kó wàhálà bá, o ò gbọ́dọ̀ kó nira bá. Máa ṣàpọ́nlé ẹ̀ nítorí pé òun náà ń ṣàpọ́nlé rẹ̀.
Hadha huwa al-wajibu alayhi alla yazlimaha illa la fi maliha wala nafsiha.
Ọ̀rọ̀ yẹn ọkùnrin náà ni kó ṣàbójútó ìyàwó rẹ̀, kó ṣe dáadáa pẹ̀lú ẹ̀, kó sọ̀rọ̀ rẹ̀ pẹ̀lú ẹ̀, kó dábàá rẹ̀ pẹ̀lú ẹ̀. Kò gbọ́dọ̀ ṣàbòsí ẹ̀, kò gbọ́dọ̀ jẹ́ níyà, kò gbọ́dọ̀ bá a lówó jẹ́. Àìmọye ọkùnrin tí ń bọ owó ìyàwó rẹ̀ jẹ́, tó bá rí pé ìyàwó tòun ń ga, Ọlọ́run bá ń gbọ́ rẹ̀ sókè, yóò máa wọlé ológun ni, ẹ bá mi bọ owó ẹ̀ jẹ́, kò gbọ́dọ̀ ga jù mí lọ. Ìwọ làkọ́kọ́ tóbìnrin ga jù lọ ni. Ṣé bá Àdíjà lówó ju ànábì lọ?
Sallallahu
Ànábì ò bọ́wọ́ Àdíjà jẹ́, ó tún dáàbò bo owó ẹ̀ ni. Fáàrí ẹ̀ mọ̀ ní tíyàwó rẹ̀ bá lówó. Bóyá òun ló lórí alázìkí lágboolé yìí, ó sì wá ń lọ bo owó ẹ̀ jẹ́, òun lọ sàṣàkúsà, òun lọ pe àwọn olè wá, òun lọ tajà rẹ̀ ní ìtakùtà, òun jíwó rẹ̀, òfin lọ yín àlè, òfin lọ bà nǹkan jẹ́, òfin lọ mutí, òfin lọ chèchèkúche. Èyí ṣe tó ń ṣe bẹ́ẹ̀. Ibn Baz ń sọ fún apọ́kùnrin dáadáa tó jẹ́ olùgbàgbọ́ òdodo, a máa ṣàpọ́nlé ìyàwó rẹ̀, a máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀, a máa dáàbò bo owó ẹ̀, a sì máa dáàbò gbogbo nǹkan ní ẹ̀.
Fa iza zalamaha khasamahu Allah khasma zalimin.
Ọlọ́run ní bọ́kùnrin bá ń ṣàbòsí ìyàwó rẹ̀, kò sọnù, kò sì bọ́lẹ̀, kò sì ní parẹ́, kò sì ní kadùké. Ìkan ò ní jẹ ìwé náà, ìkan kò ní ṣe kíni, kò ní jẹ ìwé náà. Ibi tọ́lọ́run bá tọ́jú ẹ̀ sí, ibẹ̀ náà ni ó wà. Torí bẹ́ẹ̀, ọba tí máa ń gbẹ̀san yóò gbẹ̀san lára gbogbo ọkùnrin tí máa ń ṣe àbòsí ìyàwó rẹ̀, tí ò fẹ́ kó ga, tí ò fẹ́ kó níláárí, tí ò fẹ́ kó ṣoríire. Má rò pé ó ṣe gbé o. Gbogbo ọ̀nà tó ń gbà tó ń fi ṣe lọ́lọ́run bá rí, Ọlọ́run bá yóò padà dá sẹ̀ríà fún ẹ, yóò sì padà gbẹ̀san lára rẹ̀.
Ar-Rabbu azza wa jalla huwa allazi yujazihim bima yastahiqu.
Ọlọ́run ọba tó la rẹ̀ ga ni, ọba tó kàǹkà ni, ó lóun lòun fẹ́ gba ìdájọ́ náà dání lálẹ́ kìyàmà, yàtọ̀ sí ìdájọ́ ayé tẹ̀ ń dá láàrin ara yín, tẹ̀ ń fowó bọra yín lẹ́nu. Ọlọ́run bá kọjá ọba tí ń gbowó, kì í gbowó ẹ̀yìn. Ọlọ́run ní fúnra tòun lòun fẹ́ gbẹ̀san lára ọkùnrin tí ń ṣàbòsí ìyàwó rẹ̀ nílé ayé bí àti lálẹ́ kìyàmà.
Wa man yadhlimu minkum nuziquhu adhaban kabira.
Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣàbòsí nínú yín, ìyà tó tóbi, ìyà tó lágbára ní màá fi jẹ́. Òun ni mo fi ń dọwọ́ alẹ́ lọ́rọ̀ akùnrin alábòsí tó ṣe pé ìrìn òní ṣe rìn mọ́, ọ̀rọ̀ òní ṣe sọ mọ́, yóò ti dàdàkúdà, yóò ti rí ìkú rí, kò ní ṣe é gbé jáde mọ́. Òun náà máa rántí àwọn àbòsí tó ṣe lánàá pé ha, ní tí má tẹ ọmọ ọlọ́mọ mọ́lẹ̀, ní tí má ṣe báyìí, ẹ̀pà òbóró mọ́ kò bá mọ̀.
Wadh-dhalimuna ma lahum min waliyyin wala nasir.
Ọlọ́run ní gbogbo alábòsí láyé máa láhùn mi ń wà lé yẹ ń bẹ́ẹ̀ náà wọn nínú olùgbàlẹ̀, olùgbàlà òní sí.
Àwọn tẹjọ́ ń lọ ńgbà náà tá ń fọ̀nà lé olóògùn mọ̀ ẹ́ pé ọmọlọ́mọ lọ pa kádàrá rẹ̀ rẹ́, lọ bòrà owó ẹ̀ mọ́lẹ̀, dọ́jà ẹ̀rú, dá nǹkan sínú gbá rẹ̀. Àwọn bọ̀lá ti gbọ́ pé ìyàwó ń gajọ kọ lọ. Gbogbo ẹni tẹ múrù wà bẹ́ẹ̀ dání tẹ rò pé nǹkan dáadáa lẹ́ ń ṣe, ẹ jẹ ìyà láyé, ẹ jẹ ìyà lálùkìyámà. Ọlọ́run lòun ṣe tán láti gbẹ̀san lára gbogbo ọkùnrin tí wọ́n ń ṣàbòsí ìyàwó rẹ̀. Ah, kí ló dé? Kí lọmọlọ́mọ ṣe fún ẹ? Ṣé bó wá gbé bí yín ga ni? Ṣé bó wá gbé bí yín ga ni? Ṣé bó wá tún lè yín ṣe ni? Ìwọ wá rí pọ́nà rèé, àfi kó bá tiẹ̀ jẹ́ pé àná nílùú wa nínú mọ̀lẹ́bí obìnrin yìí ga ju kí àìlá yìí ga ju olóko lọ. Bọ́lọ́run bá pè lẹ́ni gíga, ó kàn dààmú ni, yóò sì gánà, yóò gánà kalẹ̀, yóò tún ga lálùkìyámà. Ìwọ kọ́ làkọ́kọ́ tó fẹ́ olówó, má bọ́wọ́ ẹ̀ jẹ́, ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ọlọ́run bọ́wọ́n Ọlọ́run bàbá dé, má lakum min waliyyin wala nasir. Kò sẹ́nìkan tí ó gbà ẹ́ lẹ̀ o, ọ̀rẹ́ kan ò ní gbà ẹ́ lẹ̀ nígbà tọ́lọ́run bá dé.
Yaqulu Allahu azza wa jalla thalathatu àná uhasibuhum yawmal qiyamati.
Ọlọ́run ní àwọn mẹ́ta kan rèé, tó bá bára ẹnu ẹ̀ kó tètè túbá láyé kó tó kú. Ọlọ́run lòun fẹ́ gbẹ̀san lára àwọn ìran mẹ́ta tóun sọ fún ìjọ gbẹ̀ndà kìámà.
Rajulun utiya bi summa ghadara.
Ọkùnrin tí wọ́n fún ní nǹkan nítorí tèmi Ọlọ́run, ó fẹ́ lọ fẹ́ yàwó, wọ́n rí pé ò lówó lọ́wọ́, wọ́n rí pé ò jẹ́ nǹkan kan, wọ́n ní tọ́ ìyàwó tá a fún ẹ yìí o, nítorí tọ́lọ́run la fún ẹ níyàwó yìí o, nítorí tọ́lọ́run la fún ẹ o, summa gádàrà. Ó wá dé, ìyàwó yẹn wá délé ẹ̀ tán, ó wá bẹ̀rẹ̀ sí hùwà ọ̀dàlẹ̀, ó bẹ̀rẹ̀ sí hùwà jàǹbá. Ìwọ tán ṣàánú ẹ pé tọ́ o jẹ́ nǹkan kan, bá a bá fún ẹ lélẹ́yìn náà, ó lè tara ẹ̀ dèèyàn, ó lè tara ẹ̀ wúlò, ó lè tara ẹ̀ ṣàǹfààní. Wọ́n wá fún ẹ nítorí tọ́lọ́run, ò ní mọ̀lẹ́bí, ò lára kankan lù náà. Wọ́n gbé ìyàwó fún ẹ tán, ó dọ́là ó dọ́là, wá rí pé ah, ìyàwó yìí àfi kí n pa, àfi kí n ṣe jàǹbá ẹ̀. Ọlọ́run náà ó gbẹ̀san lára ẹ̀ láyé, ó gbẹ̀san lára ẹ̀ lálùkìyámà.
Wa rajulun ba'a hurran fa'akala thamanahu.
Bẹ́ẹ̀ náà ni ẹni tó lọ gbọ́ ọmọlúàbí tà, ó gbé ẹrú tà, ẹrú tán gbé fún un tán sọ́dọ̀ ọmọlúàbí lọ́dọ̀ rẹ̀, èyí tó fi dáwó padà fún àwọn tó lẹ́rú, ó wá gbé owó yẹn, ó wá fi ṣọlá, ó fi ṣọlá, ó gbé ná. Ọlọ́run ní gbẹ̀san lára rẹ̀ níjọ́ tó ní rẹ́ nìkan tí ó ràn ẹ́ lọ́wọ́.
Wa rajulun istajara ajiran fastawfa minhu wa lam yu'ti haqqahu.
Bẹ́ẹ̀ náà ni ẹnìkan tó gba ẹnìkan síṣẹ́. Lápèjúwe, ẹ̀yin alájà ọ̀rọ̀ rẹ̀ tẹ máa ń gba àwọn dírẹ́bà tí wọ́n tù yín tù yín tù yín títí títí tí dírẹ́bà míì yóò máa ṣiṣẹ́ tí ìdágo 11 òru, aago 6 alẹ́ sì jọ sọ sí pé bílẹ̀ bá dago 6 ó máa gbọ̀nà lé lọ. Ó wá tọ́jú ọmọ ọlọ́mọ látago 8, aago 10, aago 11 alẹ́, ó wá dì parí oṣù tán sọ pé dírẹ́bà nǹkan náà ọjà náà ò tàjú bẹ́ẹ̀ náà lọ, ǹjẹ́ òní máa lọ lé náà? Àbẹ́yìn tẹ gba gàdín tó ṣọyún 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 tó ṣù parí, àbẹ́yìn tẹ gba òṣìṣẹ́ tó ṣiṣẹ́ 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 tí tó tàsìkò tẹ́ fún ló tẹ́ fún ló. Ọlọ́run ni mo fẹ́ gbẹ̀san lára yín láyé, yín tún gbẹ̀san lára yín láyé kíyámà.
Allahu Akbar.
Bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run má ṣe wá ló ń jàǹbá, Ọlọ́run má ṣe wá lálábòsí. Gbogbo ọ̀rọ̀ tá a gbọ́ yìí, a gbọ́ látara ìnáwó lọ́dọ̀ bàbá wa Alhaji Abdulrazak Saifuddin àtọmọ ìyá rẹ̀ Musa. Ọlọ́run má bọ́lá wọn jẹ́ láéláé. Wọ́n jẹ́ ìdùnnú wa lónìí, Ọlọ́run jẹ́ ìdùnnú náà kalẹ̀. Wọ́n jọ́lá fún wa nílùú Benin lónìí, Ọlọ́run má gbọ́lá lọ́dọ̀ wọn láéláé. Gbogbo àrọ́mọdọ́mọ wọn jẹ́ kọ́lá wọn jáde lára wọn. Ọba tó ṣe bàbá wọn ní ọlánú Islam ní Benin tó wá tó ń fa àwọn náà rọ́pò, jẹ́ káwọn ọmọ rẹ̀ ọmọ alálùbáríkà kó rọ́pò àwọn náà. Wá ṣe àwọn náà bẹ́ẹ̀, àwọn náà ọlá la jẹ́ nínú mọ̀lẹ́bí wa, tá ń tàn mọ́lẹ̀ sáyé, tá ń tàn mọ́lẹ̀ sí gbogbo àgbáyé. Ọlọ́run dákọlọ mọ́kúrò ẹ̀mí wa, mọ́dọ̀ ọ̀rọ̀ wa rú, jẹ́ káwọn ọmọ wa rí ṣe jù báyìí lọ. Ọ̀làlá ilaha illallah, ọlá jẹ́ kan ṣe Ọlọ́run.
Ká tọ́jú ìyàwó wa Allah, ká má ṣàbòsí wọn Allah. Ká tọ́jú ẹbí wa Allah, ká má ṣàbòsí wọn Allah. Bàbá ṣàbòsí wọn láyé, wọn ò rọ́jú gbẹ̀san wọn Allah. Bàbá ṣàbòsí wọn
láyé, wọn ò rọ́jú gbẹ̀san wọn.
Allah. Subhana
rabbika rabbil izzati amma yasifun wa salamun alal mursalin walhamdulillahi rabbil alamin.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران. مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان. أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام. مرحبا بك رمضان، رمضان. أهلا وسهلا يا رمضان. أصوم نهارا وأذكر ربي وأتلو القرآن ليشفي قلبي. سأقوم ليلا حتى الفجر، أشكر الله، أصلي وأدعي، وأدعو الله أن يغفر لي، وأدعو أن يتقبل عملي، وأدعو ربي أن يدخلني جنة الخلد أنا وأحبابي. أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان، أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان، أهلا وسهلا يا رمضان،